Ẹ kú dédé ìwòyí o, nílé, lóko àti lẹ́yìn odi. A sì kí yín ní gbogbo ibikíbi tẹ́ bá wà lórílẹ̀ àgbáyé. Ẹ kú bí ojú ọjọ́ ṣe rí. Èmi náà tún ni o, Ìyá Òwe, Akọ́mọlédè Yorùbá. Ètò tí mo mú wá fún yín lénìí ni ètò orí 14. Orí 14 nínú ètò wa Akọ́mọlédè Yorùbá, Yorùbá Tutorial. Nǹkan tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí lénìí, òun ni àwọn ọ̀rọ̀ onígbólóhùn kan tí wọ́n ń pè ní one syllable word. Lesson 14 la wà. Ọ̀rọ̀ àkọ́kọ́ ni b ẹ bẹ, cut. Èkejì òun ni p p a pa, kill. Ìkẹta ni ṣe, do. Ìkẹrin, gbí à, gbí. Ẹ rántí pé two letter alphabet ni eléyìí. Gbà, gbí à, gbà, take. Ìkarùn-ún, number 5, ké. Kéèyàn ké, cry, weep ní èdè olóyìnbó. Kéèyàn ké kómi jáde lójú yàn. Number 6, rí ló ń jẹ́ see, nǹkan téèyàn rí sójú báyìí. See, rí, i, see. Number 7, sí à, sá, sá, nǹkan téèyàn bá sá sí oòrùn ló ń jẹ́ sá, or sá, run away. To dry something under the sun is sá. Then run away ni sá. No, number 8, pọ̀. Tí nǹkan bá pọ̀, òun ni plenty, in abundance. Number 9, pò. Tí a bá ń po nǹkan tá a mix ẹ̀, òun ni pò, p o, p o, mix. Eléyìí number 10, ìkẹwàá, sín, c e n, sín, to bury something or to cover something under where it is not seen. Níbi tí wọ́n ti lè rí sín, c e n. Then number 11, ńbẹ, ńbẹ, available, available, pé you have that thing, ó wà, ńbẹ. Mọ̀, téèyàn bá mọ̀ nǹkan, you know about it. Me or mọ̀. Number 13, mú, mú, when you take something or you catch something. Mi u, mú. Number 14, wá. Wá is come. When we are come. Then number 15, ọ̀rọ̀ míì náà wà tó ń jẹ́ wá, wípé when you are looking for something, wá. But àmọ́ eléyìí wá, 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 come. Eléyìí sùn, c u n, c u n, sleep, sùn. Wí ọ̀ wọ̀, wí ọ̀ wọ̀ is to wear clothes or you enter somewhere. Wọ̀, enter into anywhere that is enclosed is this one, wọ̀. But to wear a cloth is wear. Òun, òní. Eléyìí kì í ṣe on bí ti èdè òyìnbó. Òun, àwọn ẹlòmíì dẹ̀ tún máa ń kọ ní o u n, òun, òun, o u n, òní. She, she, that is referring to second person or no, referring to third person. She, he, him, her. Òun, second singular person. Òun, òun, òní, O U N, she, he, him, her. Then rẹ́, rẹ́ ni to cut something. When you cut something is rẹ́, rí, ẹ̀, rí, ẹ̀, cut something or rẹ́ aṣọ sínú omi, that is to soak your clothes or fabrics in water is soak, or you can soak anything, whether it is food that you are supposed to soak in water or in any form of liquid something. That is rẹ́, cut. So ẹ jẹ́ ká kà lẹ́ẹ̀kan sí o. B ẹ̀ bẹ́, cut. P A pa, kill. Ṣ è ṣe, do. Gbí à gbà, take. K kí è cry or weep. Rí rí I sí sa sí à dry or sá sí à sá, run away. This one, pọ̀, p ọ, plenty. Ìkẹsàn-án, number 9, pò, p o, mix. Number 10, c e n, bury or cover. C e n, sin, sin. Number 11, ńbẹ, ẹ m b ẹ mí, mí, m b ẹ, available. M ọ mọ̀, know. M u mú, catch or take. We are wá, come. C u n, c u n, sùn, sùn, sleep. We or wear or enter. O òun, ó ní, ó u ní, ó u, u, not u, u, ó ní, ó u ní, òun. First, second or third person, third person singular, third person singular, òun, òun, she, he, him, her. Rẹ́, cut, so kéèyàn rẹ́ nǹkan àbí kéèyàn mú aṣọ kó rẹ́ sínú kínní. Mo lérò yìí pé bí mo ṣe kọ́ yìí ó yé yín, torí ẹ̀ ni mo ṣe fi eléyìí síbi. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá wa pín ètò yìí, ẹ bá wa share. Pín is to share. P i n, pín, onígbẹ ọ̀rọ̀ onígbólóhùn kan náà ni, one syllable word. Pín, p i n, share. Ẹ jọ̀ọ́, a bẹ̀ yín ni, ẹ bá wa fẹ́ràn ètò wa yìí, like ẹ̀, kẹ bá wa share, kẹ bá wa pín fún àwọn ẹlòmíín náà tó yẹ kí wọ́n mọ̀ nípa ètò yìí, kí wọ́n lè mọ̀. Àwọn ẹlòmíín ń sọ èdè yìí, wọn ò lè kọ́, wọn ò lè kà á. Ẹlòmíín ò tiẹ̀ wá lè sọ rárá dípò yìí tó máa kọ́, tó máa kà. Ẹ bá wa pín, ẹ bá wa share, ẹ bá wa like ẹ̀, ẹ bá wa like ẹ̀. Ẹ jọ̀ọ́, a bẹ̀ yín ni, ẹ fẹ́ràn ètò wa, ẹ sì bá wa subscribe. Tẹ bá subscribe sórí ẹ̀, tá bá ti ṣe ètò, kí tètò wa bá ti jáde báyìí, ẹ tí tètè mọ̀ yìí pé a ṣe. Ẹ ṣé, a dúpẹ́ o. Ọlọ́run á máa wà pẹ̀lẹ́yìn náà. Ká tún fi ire pàdé o.